Pé àwọn role tẹ máa ń ṣe, role àgbàlagbà, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn, ó ti yé yín, role àwọn àgbàlagbà lóru lóru.
Kò yé mi, sọ̀rọ̀ ẹnu ẹ ká gbọ́.
Kí n nà ń bẹ̀.
Nà ń bẹ̀.
Sàn láàrin.
Jùlẹ̀.
Sàn láàrin.
Ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀.
Kí n jùlẹ̀.
Jùlẹ̀ kí n
Ó dáa. Tó ṣe bí èyí, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀ wá ń lé ẹ̀, màá mi lọ fún mi ní permission láti ṣe kíni, láti jùlẹ̀. A rí pé role àjẹ́ lè máa sábà èwo ni.
Àwọn mọ̀ ń bẹ́ẹ̀ lè. Ẹ̀mọ ẹjọ́ kan tí mo ń ṣiṣẹ́ kan lọ́wọ́, tí mo bá débi pé nínú ìjà òkùnkùn, mo bá débi pé ìyá gbọ́dọ̀ jọ máa wo oníṣẹ́jú àwa ayé ayé, kí n sì kí n máa sọ pé máa rẹ̀ àti báyìí ni sáǹdì yẹn wọlé. Ó ní ẹ ẹ ẹ mẹ́ta ló dẹ̀ fún ní gap, sọ̀rẹ́ sọ̀rẹ́ sọ̀rẹ́.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Mo lérò wípé ẹ ti wá nǹkan fìdílé. Tẹ́ ẹ bá dẹ̀ gbé nǹkan kan náà, ẹ dákun, ẹ bá mi yín lọlẹ̀ àbí kẹ́ ẹ pa pátápátá kẹ́ ẹ lè jẹ́ gbádùn yìí tí mo tún gbé wá fún yín lórí ètò lénìí ni. Ọ̀dọ̀ àwọn ìyá wa ni mo lọ. Ìyá ni wúrà, wọ́n ní bàbá ni jígí. Ọlọ́run má jẹ́ kí wúrà wa bọ́ sómi, kọ́lọ́run má jẹ́ kí wúrà wa sọnù. Àwọn ìyá wa náà, iṣẹ́ tán ti ń ṣe láti kékeré tán fi máa lọ sípò lóyún, tán fi máa lọ sípò ìbímọ. Ẹ̀yin ẹ jẹ́ mọ̀ kóbìnrin tó bá ti bímọ rí, ìgbésí ayé òun ṣe tiẹ̀ mọ́, torí ọmọ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní sìn sìn sìn, ló máa tọ́ tọ́ tọ́, tóun gan fi dàgbàdàgbà tá a fi jẹ́ lọ́ọ̀ ní pé. Àmọ́ ìhà wo làwọn ọmọ gan kọ sáwọn òbí wa, pàápàá jùlọ àwọn ìyá wa tí wọ́n jìṣẹ́ tí mi sọ pé bàbá ò ṣe o, àmọ́ ọ̀dọ̀ àwọn ìyá ni mo lọ léni. Ó ní máa fi kí màmá wa dáadáa. Ó sì ṣe díẹ̀ tá a ti rí wọn, àmọ́ a dúpẹ́ pé wọ́n wà ní ìlera, wọ́n wà ní ayọ̀, wọ́n tún wà lálàáfíà. Ẹ̀yin yẹn wá lórí ètò Oyinmomo, ẹ bá mi kí ìyá ológì.
Ẹ má bà mí lórí jẹ́, èé wa ti ṣe. Gbogbo ẹni tí ò bá lè kú ta ló wà bẹ́ẹ̀ lójoojó ṣe. Ṣe bẹ́yìn lè dìtẹ̀ tẹ́lẹ̀ bá mi ṣe rárá.
Ọmọ tó dá ìyàwó tó dá mọ̀.
Láti ìgbà tẹ́ ẹ ti dìtẹ̀ yìí ń tẹ́ ẹ fẹ́ ṣe lèmi béèrè o. Ifá ní ọ̀pá ìyá yín.
Ṣé ẹ wà dáadáa, màámi?
Ẹ̀yin tèmi, mo kí yín, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú ìlú wa yìí o, àdúrà wọ́n mọ̀ gbà sí o. Mo wà dáadáa, agbára ọlọ́gbà ní sáré, mo wà dáadáa, wà très bien.
Ẹ wà très bien.
Très bien.
Pírí lológójì.
Lógójì.
Kókókókó dẹ̀ lára tá a máa lé. Alhamdulilayi, adúpẹ́. Ẹ jẹ́ ká wò, mo mọ̀ wípé púpọ̀ nú àwọn ọmọ ọ̀sìn tí wọ́n tún ń jẹ̀ sórí ẹ̀rọ ayélujára, orí tẹlifíṣàn, wọ́n lè máa da, wọ́n lè dá yín mọ̀, kán má mọ̀ ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀. Wọ́n mọ̀ pé àwọn bóyá àwọn òbí wa àbáwa ta tún dàgbà dé ipò ìlà tún máa mọ̀ yín dáadáa pé a rí wọn ìgbà táwa wà ní kékeré, àwọn ló ń ṣáná gbà yẹn. Mọ́mì, báwo ni ìrìn àjò tíátà ṣe jẹ́ lóní ráńpẹ́?
Ìrìn àjò tó dùn, tó dùn yìí, tó ní gbọ́ngbọ́n náà ni. Ṣe rí iṣẹ́ tíátà yìí, nígbà táwa ń ṣe iṣẹ́ ẹ̀wù ni, kì í ṣe pé bóyá owó kan lèèyàn lé lọ, torí gbà náà kò tí ì já sówó báyìí. Ìwọ̀nba tá a bá rí gbà náà, inú yẹn máa dùn sí i. Ní ìgbà yẹn, mo sì wà ní mo ti ń kọ́ṣẹ́ ni, iṣẹ́ télọ̀ mo kọ́ tó ti ń sìn. So má ti lọ sí màmá mi, wọ́n ti ra machine fún mi before kí n tó ṣe freedom. Tí n bá fẹ́ lọ sí tọ̀ tó ti ń sìn báyìí, màá parọ́ pé mo fẹ́ lọ ríran sọ mi, torí machine mi gbé sọ́dọ̀ àbúrò wọn ni. Rẹ́gẹ̀tì mo fi máa tẹ̀lé wọn lọ sí anywhere tí wọ́n bá fẹ́ lọ, pé ní tá bá pé alẹ́ mọ́júmọ́ nǹkan kan ìgbà wo yẹn, tá bá fẹ́ lọ sí stage, sẹ́wọ̀n pé kò sí fíìmù.
Kò sẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ gángbà yẹn.
So bá ti ń bá bọ̀ díẹ̀ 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 nìyẹn, tí tó fi di pé ó di àsìkò yìí.
Ọ̀dọ̀ ta lẹ ti kọ́ṣẹ́?
Ẹ mọ̀ jèrè, number one, Ọláolú ni number one. Ọláolú tíátà. Ìgbà yẹn, ọ̀dà Jacob, ó yẹ kí ẹ mọ̀ Tájù.
Mo mọ̀ bọ̀dá Jacob.
Eléyìí náà wà ń bẹ̀. Ìgbà yẹn, déǹtọ́ Kóńgò là ń pè wọ́n gbà náà, a jọ wà nínú gúrùpù yẹn ni. So ṣe é sìn Kóńgò yẹn bẹ́ẹ̀ pẹ́ bá mọ̀ dáadáa láti ilẹ̀ tí ń jẹ́ déǹtọ́ ọlọ́mọṣàyà fi gbogbo méjèèjì. So yẹn ń sìn báyìí, déǹtọ́ gan ó tó wò lọ́tọ̀.
Nígbà yẹn.
Lóòótọ́, wọ́n wà lára àwọn adẹ́rìn pòṣónú.
Fàlà ẹ̀hìn ní gbogbo àná. So àwọn alájọ ń ṣe. Nígbà tó wá yá, sẹ́mọ̀ pé wọ́n ní ọ̀kánjọ́ à ń dàgbà, ọgbọ́n rewájú ni.
Jù ni, bẹ́ẹ̀ ni.
Tó fi ọ̀rìjọ́ yẹn gúrùpù Dúró Ládìpọ̀.
Láti ibi ọ̀dọ̀ Dúró Ládípọ̀, ìbẹ̀lẹ̀ tí wá dá wà.
Mo ti wá wà fẹ́lẹ́ dá mi tó sì ayò pé wọ́n á pè mí fúnṣẹ́, ọkàn bá wọn ṣiṣẹ́ ni.
Mo mọ̀ wípé dáadáa ó ti lé ní 40 ọdún tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́, mo ṣe ló ti lé.
Àtẹ́gùn fẹ́ sí.
Atẹ́gùn fẹ́ sí, atẹ́gùn fẹ́ sí. Kí ni ẹ lè sọ wípé nǹkan ìwúrí tẹ́ ẹ rí lẹ́nu iṣẹ́ yìí jùlọ tẹ́ ẹ fi wo pé, ah, nígbà tí mo wà ń Ṣàngó Òde yẹn o, mi ì lè fi iṣẹ́ yìí lẹ̀?
Number one tí mo tiẹ̀ kọ́kọ́ rí ń bẹ̀ nínú tíátà yìí, ah, Ọlọ́run fa aṣọ ìwà ìyà wọn bá ti ajé Ọlọ́run.
Àmín.
Iyì ń bẹ nínú tíátà. Gbogbo ibi téèyàn bá wà láyé, kọ́kọ́ pọn ara rẹ lé kí wọ́n tó pọn ọ lé. Iṣẹ́ ìwà ẹ̀sìn ní oríṣiríṣi ẹ̀kọ́ tó jẹ́ pé ìwọ góòtì wọn bá gbé wọn kalẹ̀ báyìí, ah, sọ ikú rí báyìí sá, ọgbọ́n oríṣiríṣi ń bẹ nínú tíátà. Dẹ́n tẹ́ bá tún lọ sí location, tẹ́ bá jọ pé bá ríra yín báyìí, bẹ́ẹ̀ bá nírònú 100 nínú ilé ẹ̀kọ́ gbé pamọ́ ná, tínú yóò sì dùn. Mo rí i pé ìdùnnú, ìfàyàbalẹ̀ ó wà níbẹ̀, ó tún jẹ́ kéèyàn tún máa mọ àyàn sí. Lóòótọ́ àwọn tó mọ̀ wá, wọ́n pọ̀ jù àwọn táwa máa lọ.
Lóòótọ́.
Tó tiẹ̀ ń sìn, àmọ́ oore ibẹ̀ ọ̀pọ̀ kọ́ ló jẹ́ gbọ́dọ̀ jẹ́ àǹfààní ibẹ̀ jẹ́ délẹ̀.
Àmín. Nígbà táwọn òbí yín wá mọ̀ pé ẹ̀ ń ṣe tíátà, báwo ló ṣe rí? Ṣé wọ́n gbà tọwọ́ tẹsẹ̀ ń gbà yẹn, àbí ìpáǹlẹ̀ yín gan fi sọ pé ẹ wọ, ẹ jẹ́ kí mi ṣe nǹkan tí mo fẹ́ ṣe?
Ah, kódà inú bàbá mi dùn, torí bàbá mi tẹ́lẹ̀ olórin ni wọ́n, olórin tẹ́ máa kọrin. Màmá mi sọ fún mi pé gbà tí àwọn fẹ́ fẹ́ wọn, wọ́n ní àwọn èèyàn sọ pé ta ni ọ̀lẹ ọlọ́rìí fún olórin so ti yẹn ń sìn.
Alágbe.
Alágbe so yẹn ń sìn pé ọlọ́rìí fẹ́ ọlọ́rìí fẹ́ alágbe. So bàbá mi, màmá mi kàn fi kíní fẹ́ wọn, so ti yẹn ń sìn ẹ fi fẹ́ wọn nígbà náà. Túngbà tí èmi náà wá rí i pé mo bọ́ síbi tíátà, àà tẹ mọ̀ pé ntí ibi afẹ́ gbin obì sí, obì lálẹ́ Bẹ́ẹ̀.
Òbí ti lálẹ́ wó bẹ́ẹ̀.
So inú wọn wá dùn, inú wọn dùn sí gan ni o, ó dùn gidi gan. Bí anybody ti bá mi fà gbà náà láwọn bí àwọn àǹtí nǹkan kan gbà wo, wọn ní ẹ fi ilẹ̀, wọ́n support mi títí títí tẹ́ lórí mọ́mọ́ mi. So inú wọn dùn sí.
A rí pé lára àwọn ìnagijẹ yín ni Ìyá Ológì.
Bẹ́ẹ̀ni.
Àtúnrí Síkírátù Yánà ọ̀rọ̀.
Yánà oró.
Òkè Yánà oró ni.
Ajá mo jẹ bí ajá.
Ibo ni àwọn orúkọ yẹn, ibo ló ti jẹ́ wọlé àwọn ìnagijẹ, àti pé kí ni orúkọ àbísọ yín gẹ́gẹ́gẹ́gẹ́?
Number one kọ àbísọ mi ni Mọ́rílì Àtù. Tó ṣe é sí.
Mọ́rílì Àtù.
Mọ́rílì Àtù. Orúkọ nagijẹ Alábí Yẹ́lò ló pè mí ní Ìbàdàn, invite mi bí àti Agbólú ọlọmọsàyàfi ẹ̀ àfi wá bá ṣiṣẹ́ Oyin Ládùn. Oyin Ládùn gan ká kọ́ wá sí ká kọ́ fẹ́ sí yẹn gan kò jáde, ìbẹ̀yẹ ló gbọ́ ti bẹ̀rẹ̀. Ẹ pé ládùúgbò tí wọ́n bá ti ń pè yẹn léraléra pé ìyá alágbájá só ti ń sìn, àwọn yìí ti mọ̀ ní gbogbo èbúté ní Kòròdú, wọn ti mọ̀ mí ní olóògbé already ká tó wá sí Oyin Ládùn fún Channel 7. Ṣe ẹ bá dẹ̀ ṣàkíyèsí gbà náà, wọ́n ń gbé ìyá ológì léra pé ìyá ológì, ìyá ológì nǹkan kan. Ẹ̀hẹ́n. So ibẹ̀ ni. Number two, níbi bàtà wàhálà ajímọ́jà sàn.
Bẹ́ẹ̀ni.
Òun ló sọ mí ní Síkírá Yánú Oró, ajámọ̀jẹ bí ajá. Kódà gbà yẹn gan, wọ́n sọ fún mi pé à ń fẹ́ fi bo ìyá ológi mi ní àfọlọ́ bóyá ẹgẹ́ tí a ní ẹ̀sìn mo fi ṣe Síkírá Yánú Oró. Tẹ́lẹ̀ oríṣiríṣi ọkọ̀ là máa jẹ́.
Ẹ tún jẹ́ àwòmí ìta mọ̀.
Ṣe àní tẹ́lẹ̀ ẹbí mọ́ráwọ̀ nǹkan kan. Bàbá sọ̀kọ̀ sí mọ́ ní sẹ́gbà mi, wọ́n á ní mọ́ráwọ̀ ìgbà wọn, ṣùgbọ́n ibi tí mo ti rúkọ tẹ́lẹ̀.
Nínú gbogbo àwọn orúkọ yẹn, dà pé Ìyá Ológì ló wá dìde jù, òun ló a fi mọ̀ yín ní gbogbo àgbáyé. Tó ẹ wá jẹ́ kí n béèrè, ó nígbà kan tí ẹ wá fà sẹ́yìn nídìí iṣẹ́ tíátà yìí, àwọn èèyàn sọ wípé ẹ ó tẹrẹ màmá díẹ̀ ni, àwọn èèyàn sọ wípé rárá, ẹ iṣẹ́ yẹn náà ò rí bíi ti tẹ́lẹ̀ mọ́, ẹ kò sí owó ń bẹ̀ lọ títí, èlò ló ń fáwọn ìyá yìí ni wọ́n ṣe kúrò ń bẹ̀. Kí ni kókó in tó jẹ́ kẹ́ fà sẹ́yìn gbà yẹn?
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Number one, nígbà tí mo tá à ń bá sẹ́yìn lọ láàrin kan, ó tẹ̀ mí after tí mo wà òkè sóyè ń sìn, mo wà ní Kútọ́nù kó tó di pé tí máa gbéra lọ sí Ìlọrin rèé gba ìmọ̀ lọ́dọ̀ bàbá wa oníwàásí àgbáyé, bàbá wa Raimi Àbàtà, lọ́mọ sábà mi yá fi wọn dámàrá yàtà, Ọlọ́run foríjì wọn. So ìgbà yẹn lè fi rí mi rárá rárá. After tí mo wá dé, ibùn kan tí bá rí mi ní ìsìnkú pé mo sì ń bọ̀ díẹ̀ díẹ̀ ni, mo sick pọ̀, àmọ́ alihamudulilayi.
Alhamdulilayi rabbil Tọ ìdè yẹn díẹ̀ náà ni ó tó ó máa tó parapọ̀, ó sì tẹ́ máa ṣe ròmóròmó padà.
Kásánra ló kù.
Ó dá wá rí i pé ìgbà tí movie ti dáwọ́ dúró, ẹ wá lọ ní sínú ìṣègùn, ìyẹn ìṣe àgbo.
Ẹ ṣe.
Ṣé Alálàgbo, ṣé iṣẹ́ tẹ́ ẹ kọ́ ni àbí ìmọ̀ tẹ́ ti jogún láti àtàrí Ọ̀dọ̀ àwọn òbí yín tàbí ọ̀dọ̀ àwọn àgbàlagbà?
Alálàgbo. Ẹ ṣe rí ìdílé mọ́mọ́ mi, eléwé ọmọ ni wọ́n pọ́nbélé. Bẹ́ẹ̀ dìbòdì bẹ́ẹ̀ dọ́rọ̀ yẹn, ẹ bá pa màmá mi ń bẹ̀. So yẹn sì mo jogún àgbo ni à ń pọwọ́ dà. So ti yẹn sìn báyìí, sẹ́mọ̀ pé àwọn tí wọ́n wà ní irú dáàdì tèmi ní ìsìn báyìí tí mo lólórin ni wọ́n ń ṣe bàbá wọn sì ń yí wọ́pọ̀ ẹ̀gẹ́tì. Máa fúnra ara mi, ọ̀rọ̀ yẹn gùn gan, kọ́ lọ ṣàánú ni o. Máa fúnra ara tèmi, máa lọ rè gbé ara mi bá bàbá wa kà ń pè ní bàbá wa Ládi Méjì, kó tó di pé mo lọ kékeré kékeré. Bàbá Ládi Méjì làdúrà wáyé. So ti yẹn sìn, máa mọ̀ gbéra mi lọ pé mo fẹ́ mọ̀ ń pa à ń pawọ́dà ẹ̀gẹ́tì. Kódà fọ́ níjọ náà, mo gbéra mi lọ síbẹ̀ ni, torí pé kí ni wọ́n ní tí ì bá fẹ́ ṣe kó mo lóhùn kọ́dọ̀ sẹ́mọ̀ nígbà tí a bá ti wo bí iṣẹ́ ṣe ń lọ lásìkò kan. Ẹ̀gẹ́tì, wọ́n sì dábàá fi apá kọ́ tán yóò tó hà ní nígbà yẹn. Ó ní sẹ́mọ̀ tí màá mo ti mọ̀ ń pa ewé díẹ̀ lọ́dọ̀ mọ́mọ́ mi tẹ́lẹ̀, mo tún mú díẹ̀ yẹn mọ́. Ẹ sì mọ́ bá ti máa travel káàkiri káàkiri yẹn, tẹ́ pé gbogbo àwọn ẹ̀hẹ́n Tẹ́ ẹ̀ bá ti jọra yín lójú níbì kan tó ṣe é, máa achieve àwọn nǹkan kan pé ah, ìgbà kìíní yẹn lò ó.
Gbogbo àwọn ìgbèríko oko níyì.
So even gan bá ṣe mi gan tí n bá lò gan, mo lè pé ẹ bá ń lo kíní ń wò náà, insha Allah bi qudratillah.
Ọlọ́run ló ń fà mí sí i. Tán. Ẹ ìrìn àjò tíátà látìgbà tẹ́ ẹ ti béèrè, mo mọ̀ wípé ẹ̀yin náà máa rí kókó nǹkan kan sọ nípa iṣẹ́ yẹn. Báwo ni ìhà tẹ́ kọ sí àwọn akẹgbẹ́ yín, àwọn tó ń jẹ́ set yín gbà yẹn? Ìhà wo lẹ kọ sí wọn? Àwọn olẹ́jọjọ́ rẹ̀ tímọ́tímọ́ tẹ̀tún sì jọ ń ṣọ̀rẹ́ ẹ̀sìn tí wọ́n bá ṣì wà, torí a mọ̀ pé ìmí inú wọn, wọ́n ti papòdà, kọ́lọ́run dẹ̀lẹ̀ fún àwọn èèyàn rí. Báwo ló ṣe rí gbà? Àwọn wo lẹ súnmọ́ra yín gan tó yẹ pé kò rí kò sùn tọ́jọ́ máa ń pè yín síṣẹ́ nígbà yẹn?
Àti ẹ̀ pọ̀ mélòó ń fẹ́ mú kàbá ẹni sìn á pọ̀. Èmi lọ̀tún tó ní o, gbóǹkan ni o.
Ìyá gbóǹkan kan náà.
Kí ló kọ̀ ẹ̀ sí jẹ́? Kí ló àwọn àbúrò wa, àwọn kọ̀ọ̀kan náà mẹ́rin tí wọ́n jẹ́ àbúrò wa tá a súnmọ́ra wa, a mọ̀ pọ̀. Mélòó àwọn arántí nìsín, mo lè tí pẹ̀lú iṣẹ́ tí tó rántí a pọ̀ gan, àwọn tó ti kú ti kú. Ọlọ́mọdé akù.
Àmín, àmín, àmín. Ìyá ológì lèmi àti wọn jọ fi ọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ nípa ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ọmọ tí wọ́n bá bí ń lè ní, ó mọ̀ pé òun lẹ́gbọ̀n ní àná, ó dẹ̀ mọ̀ pé òun máa gbàbúrò ní ọ̀la, bó ṣe rí nìyẹn. Mọ́mọ́, ẹ wá jẹ́ ká wo látìgbà tí iṣẹ́ yìí ti wá rí bó ṣe rí, bọ́lọ́run ṣe ní kó rí yẹn. Mo mọ̀ pé lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, èèyàn wa kan dáadáa, ẹ̀gbọ́n wa kan, wọ́n wá bá yín tí wọ́n wá bẹ̀ yín wò látàrí pé àwọn èèyàn ń béèrè pé mọ̀mọ́ yìí dà, mọ̀mọ́ yìí dà, mọ̀mọ́ yìí dà. Kí lẹ lè sọ nípa ipa tí Kúnlé Afod kó nípa pé wọ́n wá bẹ̀ yín wò, àti pé àwọn nǹkan wo ló bí tó ti díẹ̀ jáde?
Ẹ má jèrè, ẹni Ọlọ́run bá rán ní òjìṣẹ́.
Àjùmọ̀bí ò kan tàánú.
Ẹni Ọlọ́run bá rán sí ń jíṣẹ́ fún mi, kí sì ń lóore. Ṣe rí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pátá, mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọ mi, ọkọ mi, Kúnlé Afod. Ṣe rí, wọ́n ní ẹni tí ó sin ẹ̀gbọ́n rẹ̀ hóhò ọmọ àbúrò ẹ̀ lọ́wọ́ bá a ti sùn ní làásọ̀lá.
Ṣọlá.
Tó ti ń sìn ní tí ọmọ yẹn rà kalẹ̀, tó ti ń sìn, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la rẹ̀ ni Ọlọ́run wà ń dì náà rà rè, gbogbo àánú ò ní rà rè. Mo dúpẹ́, mo ní àǹfààní gidi tó ti ń sìn bẹ́ẹ̀, torí nígbà tó délé wa, ó rí i pé ilé yẹn kì í ṣe pé ibi tí ó fẹ́ ó tóbi, ṣùgbọ́n sẹ́yìn pé èèyàn sáà gbọ́dọ̀ ní bíi privacy nǹkan kan gbà wo ọ̀rẹ́ tí mo kó jọ, mo ní mo fẹ́ gba ilé mi náà ni. So ti ń sìn mi ì tẹ́ mọ̀ pé olóòtú bá sọ síta pé bóyá ilé mi kàn sọ pé ó lè rí ẹrù yẹn o. So yẹn ń sìn but àti gba ilé ń sìn kákan ká tọ́jú rẹ̀ nǹkan kan.
Àwọn èlò ẹ̀rọ inú ilé kéèyàn rà sí i.
Kára sí nǹkan kan ni òun ló kù, ṣùgbọ́n ó ṣe mo dúpẹ́ o. Gbogbo àwọn olólùfẹ́ wa náà tẹ́ bá ní dá sétò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bùkún ní gbogbo ayé o.
Torí ìgbà yẹn, mo gbọ́ nínú interview tẹ̀sẹ̀ ní ilé ìjọsìn kan ni wọ́n ti ń tọ́jú yín, ni wọ́n ń fún yín ní nǹkan jíjẹ, lọ́n ṣáà ń tọ́jú yín, pé ibẹ̀ lẹ̀ ń gbé ńgbà kan.
Ah, bó ṣe jẹ́ rẹ̀, jẹ́ kí n clear rẹ̀.
Ó dà.
Nínú ọgbà yẹn, ilé ìjọsìn wà ní tiẹ̀ ni. Wọ́n kọ́ tí wọ́n bẹ̀ ni wọ́n á dé ọmọ Ìbàdàn. Wọ́n yàtọ̀ sí mi kí wọ́n jẹ́ ọmọ Ìbàdàn ara wọn, anybody ni wọ́n máa assist. Ẹ get ilé tí mo wà yẹn, so ti ń sìn ìkànnì artist wa, àgbéyè àgbétì là ń pè tẹ́lẹ̀. Nígbà kọ́kọ́ kọ́ bẹ̀ yẹn ló ti ní pé kí n kó lé mo rẹ́ǹtì tẹ́lẹ̀, kí n máa bọ̀ ní ibi owó dèbèsè yẹn. Máa ní rárá. Nígbà mo á travel tí mo dé láti Ìlọrin, tí bàbá wa papòdà, bàbá oníwàásí àgbáyé, tí mo dé, wàá ní pé kí n máa lo ibẹ̀. Mo tiẹ̀ fẹ́ sanwó fún gan, ó takú kọ̀ gba sílẹ̀ kan lọ́wọ́ mi.
Bàbá yìí, kì í ṣe pé bóyá mo wà nínú chọ́ọ̀chì tí wọ́n ń tọ́jú mi o, rárá o, rárá o, ó ti o ilé dá dúró.
Ó kàn fara sí ṣọ́ọ̀ṣì ni.
Àná gbalẹ̀, wọ́n gbalẹ̀ lọ́wọ́ àgbéyè tó níbẹ̀ yẹn ni. Ẹgẹ́ tí àárín yẹn ń sìn báyìí.
Ó ti
Wọ́n ṣèsìn tí wọ́n ń bẹ̀. Àwa jẹ́ pé ẹ̀pẹ́ ní tábàjọ wà ní àdúgbò, tábàjọ wà náà ni ọmọ ìyẹn ní àsìkò yẹn má yẹn dẹ̀ wọ́n ń try. So ṣe ìjọba mi tẹ́ bá expect gan, pàápàá lọ́ba àkàlẹ̀ fún grandma ẹgẹ́ tí tó ṣe ń sìn kò pé ẹlẹ́sìn kan sẹ́sìn kẹ́mi kó kọ́ ló ń ṣe bẹ́ẹ̀ fún o. Ẹgẹ́ tí bẹ̀sí kì í ṣe pé mo wà ní abẹ́ chọ́ọ̀chì, mùsùlùmí ni èmi o, oníbòrì sí ni mí. Ọlọ́wọ́ ṣàánú gbogbo wa, gbogbo ẹ̀ náà àìgẹ́sì kankan nú ẹ o.
Tó ká fi ọ̀nà náà ọ̀rọ̀, torí nǹkan táwọn tó ń lọ nìyẹn pé màmá ń gbé church lọ́n fi ti ṣàlàyé pé kì í ṣe pé àwọn ń gbé church, church dá dúró, ilé táwọn ń gbé náà ó ṣe kí ni, ó dá dúró. Ẹ wá jẹ́ kí n béèrè pé lẹ́nu iṣẹ́ yìí, lẹ́nu mọ́jọ́ mẹ́ta yà rí pé àwọn òṣèré eré àgbéléwò tí wọ́n ṣẹ̀ ń bọ̀, mi lè sọ pé kékeré torí púpọ̀ náà náà ti dàgbà, wọ́n yìí sábà kọ ìtàn tó ní í ṣe pẹ̀lú ẹ̀yin ìyá. Tó bá tún wá kọ ìtàn tó ní í ṣe pẹ̀lú ẹ̀yin ìyá, ó máa ń dàbí pé wọ́n á lọ mú ẹnìkan tí ò tí ì dàgbà púpọ̀, wọ́n á da mọ́jú fún àwa, dàbí wọ́n á sọ ẹni yẹn di àgbàlagbà. Báwo ni irú nǹkan yìí ṣe rí lára yín? Àti pé mo mọ̀ wípé àìmá máa pè yín déédéé ni ò jẹ́ kí Adéyanjú náà fi bẹ́ẹ̀ wà. Tán bá ń pè yín, tẹ́yìn náà ń lọ, tẹ́ ń bọ̀, owó náà á wà. Ṣé a máa sọ wípé àwọn ọmọ yìí ò mọ rírì yín ni, àbí ìwà tiwọn lọ́kàn wù? Báwo lọ̀rọ̀ yẹn ṣe kọ́gùn sí yín?
Bí wọ́n ṣe ń pe ara wọn tí wọ́n ń kọ́ra wọn náà, torí wọ́n kọ́ra wọn lójú ti tèmi, wọ́n ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ ni bí àgbàlagbà ṣe ń ṣe. Ẹgẹ́tì náà ló make up fún wọn. Kókó ni pé mo tẹnumọ́, Ọlọ́run má jẹ́ kára rè. Tẹ́ ẹ bá focus iṣẹ́ kan oṣù báyìí, tẹ́ ẹ bá rí pé ẹsẹ̀ sẹ́yìn ó mì, ẹ try kí n tètè gba Ẹ̀yọ ẹ̀gẹ́ tẹ́ ẹ bá ti máa wò pé sọ yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀, èmi ní dalábùkù, wọn ò sì lè mọ record lẹ́gbẹ̀ẹ́ ilé wa kí n pé ẹ kú sẹ́ débi àpè ìyàwó alọ́bì ṣe ẹ gbọ́ mi yé?
wọ́nà míì. Ó yé mi, mò ń dé.
Téèyàn bá lówó lọ́kọ́ mọ̀ bá rẹ̀ kọ́ mọ̀ bá dùn jẹ yẹ. Àwọn yẹn tí wọ́n lu ọmọ kékeré yẹn, mi ò kọ́ akan burúkú kankan sí wọn, wọ́n fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n àwọn kan tó ń bẹ náà ní state kan tó jẹ́ pé àwọn àgbàlagbà wọn, wọ́n ń lò wọ́n ni, wọ́n máa ń lò wọ́n gan, tí wọ́n sì torí wọ́n sì ní orúkọ, wọ́n ní òkì. Kódà gan pàápàá gan ẹ̀kẹ́ iná ọmọ rántí àwọn state yẹn náà ìdí sí mo ti ń sọ̀rọ̀ yìí. Bí àwọn tí wọn bí wọ́n ṣe ṣe tiwọn nìyẹn, báwọn tí wọ́n ṣe ṣe tiwọn nù. Àwọn tí gbogbo nǹkan ló ní advantages àti
disadvantage.
So àwọn náà mọ nǹkan tó tẹ́ wọn lọ. Àmọ́ to me, ọjọ́ wọn kan lójú mi, àsìkò tí wọn ni wọ́n ń lò lọ́hùn. Tèmi ni pé ọlọ́mọdé kì í parẹ́ máyé.
Àmì àṣẹ.
Gbogbo àtọmọtọmọ.
Àmì ẹ̀kọ́ ṣọ́n tí wọ́n ń pè yín padà dáadáa àbí díẹ̀díẹ̀?
Tẹ́lẹ̀ gba mo bẹ̀rẹ̀ sẹ́yìn no, yóò mọ̀ pé èmi gan fúnra mi pè mí láàrin kan tó yẹ pé mo ní bí mo ṣe rò, àmọ́ ní ìsìn mo ti tó ṣiṣẹ́, kò sí wàhálà kankan, mo ti ń bá wọn ṣiṣẹ́ díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀. Lágbára Ọlọ́run, mo mọ̀ wípé àwọn tí wọ́n ń fojú wò yín náà, wọn ò ní ṣaláì máa kan sára sáwọn tí wọ́n ń ṣe fíìmù pé ẹ máa tún bá wa lo àwọn ìyá wa.
Àfọ́ọ̀dù náà ń pariwo, wọn náà ní pariwo.
Ẹ̀mí náà máa pariwo báyìí pé àwọn ìyá wa, ẹjọ́ mọ́ relegate wọn. Kò tiẹ̀ wá sí ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ yìí. Ọjọ́ tọ́lọ́run bá ní kó ṣíwọ́ṣẹ́, òun náà ni tí ò bá ti sókun àtagbára mọ́ rárá rárá, òun ni. Ó dá ẹ wá jẹ́ ká wo gẹ́gẹ́ bí n táwa gbọ́njú mọ́ nígbà táwa wà ní kékeré pé àwọn role tẹ máa ń ṣe, role àgbàlagbà, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn, ó ti yé yín, role àwọn àgbàlagbà lóru lóru.
Kò yé mi, sọ̀rọ̀ ẹnu ẹ ká gbọ́.
Kí n nà ń bẹ̀.
Nà ń bẹ̀.
Sàn láàrin.
Jùlẹ̀.
Sàn láàrin.
Ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀.
Kí n jùlẹ̀.
Jùlẹ̀ kí n hàn.
Ó dáa. Tó ṣe bí èyí, gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀ wá ń lé ẹ̀ mọ́ mi lọ fún mi ní permission láti ṣe kíni, láti jùlẹ̀. A rí pé role àjẹ́ lè máa sábà èwo ní.
Àwọn mọ̀ ń bẹ́ẹ̀ lè.
A rí pé role àjẹ́ lè máa sábà ń ṣe nígbà yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, mo mọ̀ pé ó ní advantage, ó dẹ̀ ní disadvantage. Àmọ́ nínú advantage àti disadvantage, èwo lẹ rí tẹ múlò nú ẹ̀? Kí ni advantage, kí ni disadvantage?
Ẹ ṣe. Ní ayé ìgbà kan, ó le díẹ̀ ní part yẹn, àmọ́ lòun ti bu tútù sí sìn, torí wọ́n fẹ́ set bíbá ní ìsìn fún kẹ́ni kan sọ̀rọ̀ nǹkan, ẹ lè mọ̀ pé inú igbó kọ́ ẹ mọ̀ tẹ́lẹ̀, inú igbó gidi lálọ́ lóru. Inú igbó gidi wọ́n lọ set sí, oríṣi nǹkan kan ló lè ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀mọ ẹjọ́ kan tí mo ṣiṣẹ́ kan lọ́wọ́, tí mo bá débi pé nínú ìjà òkùnkùn, mo bá débi pé ìyá gbọ́dọ̀ jọ máa wo níṣẹ́jú àwa ayé ayé, kí n sì kí n máa sọ pé máa rẹ̀ àti báyìí ni sáǹdì yẹn wọlé. Ó ní ẹ ẹ Mẹ́ta ló dẹ̀ fún ní gap, tó túmọ̀ sí pé mẹ́tẹ̀ẹ̀ta náà, bóyá n tó túmọ̀ sí mi rò ni pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tàbí sọ̀rẹ́, sọ̀rẹ́, sọ̀rẹ́. Ìwé làmọ̀tọ́ jẹ́. Gbogbo ala freeze. Mo sì báyìí, mo freeze, everybody bá dáa lé ní. Ẹ mú èrò Ọlọ́fin nìkan ló kọ́kọ́ sọ̀rọ̀ tó ní very bad sound ni mi ní ẹ sáà máa pa mí ní ọdún náà lọ́wọ́. Àwọn yòókù wọ́n ní wọ́n kúrò ńbẹ̀. Ọlọ́mọ sáyà fi Chief Dẹ́ndé, gbogbo wọn kúrò ńbẹ̀. Ó kèmí àti ẹ̀. Wọ́n ní pé ká máa sọ èdè Yorùbá kan, èdè Yorùbá kan, ó tó di pé a rí pé nǹkan kan yẹn ó fò lọ. Lẹ́yìn ìgbà náà, àwọn oní nǹkan máa tí wọ́n ní iṣẹ́ máa tí wọ́n náà sí o. Ẹ̀mọ iye oríṣiríṣi bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ tí kámẹ́rà lè máa ṣiṣẹ́ nígbà míì ní dán tá a máa ń rí. Mo ti lọ iṣẹ́ níbì kan rí, ẹ má bínú.
Ó yé mi, mo gbádùn yín.
Kan rí ní nílùú kan, ìfẹ́ dákọ. Iṣẹ́ yẹn, ọ̀gá ẹ̀dá wà ń bẹ̀, iṣẹ́ wọn gan pa ọ̀gá ẹ̀dá náà ni ọ̀rẹ́ mi lárùn gbẹ̀kún, ìyàwó ọ̀gá ẹ̀dá gangan ń ló jí mi ní dájídájí tó ní wá sì tè máa lọ. Wọ́n pe ẹnìkan pè ní Dásúnjó Musiliu Èṣù.
Daṣọ fújó, bẹ́ẹ̀ ni, àmọ́ wọn.
Tó jẹ́ jogun omi. Tó ṣe jogun omi tó so ó ní wọ́n pè ní ọdún náà. Àwọn àgbàlagbà tí ń bẹ ń lù láàrin òru tí wọ́n ń wò wá, wọ́n dàbí ẹni pé ara wọn ni ẹnìkan fẹ́ rí mi. Ẹ gbọ́ mi yé?
Ó yé mi,
Dáṣọ fún yó lọ́lọ́ rí bẹ́ẹ̀ tí wọ́n pe àwọn èèyàn sẹ́yìn pé yóò tí kò tí gbọ́ nǹkan kan ọlọ́run àbí tí dìde. Nígbà tí wọ́n á pè mí ní déédéé àsìkò yẹn pé báyìí báyìí, lárùn gbẹ̀kún bá jí pé oorun kì í tẹ ọmọ ọ̀sán pẹ́pọ̀ rẹ̀ ni a mọ́tò ìdájí tí ń bá wá jọ ṣiṣẹ́ tí ń jí lọ ni mo bá kùn bẹ́ẹ̀ lóru ọdún náà. Ẹ gbọ́ mi yé?
Ó yé mi.
Wọ́n ní mo ṣe bí ìgbọ̀ jẹ́ pé Wọ́n ti hẹ́n pé fẹ́ wò mí bí ẹ̀mí wo Kò tí ì mọ nǹkan kan.
ara wọn lẹ́wà. Mélòó lára mi?
Èmi ò mọ kíní kan o. Àkàmọ́ wò pé bóyá bàbá síbẹ̀ bá síbẹ̀ pé bóyá ìwìlì bàbá èèyàn ni o, àmọ́ bí wọ́n ṣe ń ṣe o. So àwọn nǹkan yẹn ṣe mọ̀ pé disadvantages ibẹ̀ ni.
Disadvantage ni o.
Disadvantage ìwọ́n tì mí tó tún dá ń bẹ̀, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé ayé ń bẹ, ìyẹn ń bẹ. Kọ́mọ kékeré mi tí ọba sírù bá wí, ọmọ aláìgbọràn ọ̀pọ̀. Ẹ gbọ́, ọmọ kọ́sẹ̀ mi ni kí n sọ pé wọ́n mọ̀ yìí wá tó ṣe fún mi, tó bá dé bá jíṣẹ́ fún ìyá rẹ o, jíṣẹ́ pọ̀ ọ̀sẹ̀ mi o. Tó bá ní kí ni ó dé, sọ nǹkan tó ṣe fún un, àmọ́ wọ́n ti pọ̀ ọ̀sẹ̀ mi sẹ́yìn pẹ̀lú ọba.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ẹrù ọba bòun, ẹrù ọba yá ìgbà ayá tìyá yóò mọ òun.
Yóò mọ ọmọ ìyá ṣàlàyé fọmọ pé a ò mọ ohun tó pàdé, ò mọ nǹkan tó sọ fún ẹni.
Wọ́n wà lọ bẹ̀bẹ̀.
Lóòótọ́.
Ìyá náà tún di àbèjì.
Lóòótọ́, kò sí ní tó ní advantage tí ò ní disadvantage.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tí wọ́n bá sì fún yín nírú àwọn róòlù yẹn, ṣé agbára sì gbé láti ṣe?
Ah, ọlọ́mọdé ara ìdá bẹ́ẹ̀ jí lójú oorun, ní ẹ̀ bá jí lójú oorun, lágbára Ọlọ́run yóò bọ̀rọ̀, yóò sì bá sàn níwọ̀n bá kọ́ lọ́mọ fún àṣẹ.
Tọ́ ó dà, ẹ wá jẹ́ ká wò ó nísìnyí tí ìgbà tí ẹ̀yin ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ ti yàtọ̀ sí ìsìn lórí ẹ̀ fọ́nrán oríṣiríṣi oríṣi ló wà. Ṣé gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yẹn, ṣé ẹ produce iṣẹ́ kankan fúnra yín rí pé mo tó owó jọ, mo produce o, mélòó ni?
Kódà mo tẹ̀ fẹ́ pò kan lẹ́nu ọjọ́ 3, ẹ jẹ́ n ṣàlàyé.
Ó dà, mò ń gbọ́.
Mo ṣe fìkan kẹ́kan bàbá wa kábíyèsí tí wọ́n papòdà nìbàdàn, Adétúnjì ọmọ ajé àni mo ṣe fún. Mo sì kan tójú ń wá wánà tura sọlá ni mo ṣe fún. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Mo sì kan tá nìkà òun náà ni. Mo sì kan mágọ̀. Ṣé ń gbọ́?
Mò ń gbọ́.
Mo sì kan jọjẹ. Mo sì kan ń bọ̀, ẹ má bínú, ṣàjẹ́ mẹ́jọ.
Tẹ́ ṣe pẹ̀lú owó ara yín àbò owó mákẹ́tà ń gbà yẹn?
Mákẹ́tà ló fún mi lówó. Ìfowósọ náà mo ṣe ní àgbẹ̀tẹ̀ èyí fìkan kẹ́kan.
Lẹ ṣe pẹ̀lú owó ara tiyín.
Àgbẹ̀tẹ̀ là ń pè ńgbà náà.
Àwétìn.
Ní mọ̀ túmọ̀ rẹ̀.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Àárẹ̀ àtọ̀rọ̀ kámẹ́rà á yà pé tá a bá ti tà á, àwọn artist wa náà á bára wa sọ̀rọ̀, tá a bá ti á tà á wà fún kálukú ní
owó. Àwétìn nígbà.
Nígbà náà.
Bẹ́ẹ̀ máa dúró de rìsọ́ọ̀tì.
Rìsọ́ọ̀tì ó ní.
Tó ẹ̀yin ìyá wa lórí ètò Ìmọ̀ọ́mọ̀, mo lérò pé bẹ́ẹ̀ mi gan ṣe ń gbádùn mọ́mì lẹ́yìn náà gbádùn ẹ̀, torí nígbà míì ó máa ń dáa ká máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbàlagbà. Ẹ̀wọ̀n ní orí tí àgbà fi ṣèwé mébí òun ló wà lọ́rùn. Púpọ̀ náà àwọn ọ̀dọ́ wa ń sìn, wọ́n á máa rin àwọn ọ̀rẹ́ kan wọn níwọ̀n pé àwọn àgbàlagbà náà ti rìn bẹ́ẹ̀ tán bàbá ń bá ẹ̀wí tó wá ń warùn kì. Ó ní tí Bíbélì sọ ò lóòótọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ta ni ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà?
Tọkọ jọba.
Lẹ́yìn tó kọ́ jọba.
Ó dojú ẹ̀. Ẹbí kí ló kọ ẹbí Odùduwà náà ní tá àbí mi ò mọ ọba àkọ́kọ́ o, mi ò lọ gbogbo bí ẹ mi ò.
Ó dá Odùduwà náà dẹ̀
Odùduwà lèmi mọ̀ o. Odùduwà tí wọ́n sọ ń jọ sí lèmi mọ̀ o.
Nínú ìtàn.
Nínú ìtàn.
Ọ̀nà ni tọ̀. Àlejò tí mo gbà lénìí, àlejò ńlá, àlejò fẹ̀fẹ̀, àlejò kẹ̀ǹkẹ̀ nínú àwọn ìyá wa tí ẹ máa rí pé ẹwà àtìgbà èwe yẹn ó sì wà lójú wọn. Wọ́n dáa lọ́mọbìnrin. Àwọn iṣẹ́ tí wọ́n ti gbé kalẹ̀ náà, iṣẹ́ tó kọ́ wa ní ẹ̀kọ́, àwọn tí a lè ṣàdànù ní ẹnu iṣẹ́ yìí tí a dẹ̀ gbọ́ búburú láti àkàtà wọn, àwọn náà ni mo gbà lálejò lénìí, ìyẹn Màmá Ológì. Mọ́mì, kó tó wá di pé a lọ pátápátá, tá a bá sọ wípé lákòótán, mo mọ̀ wípé púpọ̀ nú ẹ̀yin tí Ọlọ́run fún yín ní ẹ̀mí gígùn tí ẹ ṣì wà pẹ̀lú wa, mo mọ̀ wípé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sísìn, iṣẹ́ yẹn ti yàtọ̀ gan-an gidi gan. Àmọ́ mo wá fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ àtẹ̀yìnwá yẹn mọ́ ti ìsìn, wọ́n ní bó ṣe wà láti kọ́ ṣe ló ń bẹ nísìn, kí ẹ wá fi gba àwọn ọmọ wa ní ìyànjú, torí ní gbogbo ìgbà yẹn lóòótọ́ ẹ ń rìn òwò ṣe tíátà, ẹ wọṣọ, aṣọ adúró lára. Àmọ́ nísìnyí lóòótọ́ yàtọ̀ sí pé bóyá téèyàn bá fẹ́ ṣe róòlù aṣẹ́wó àti mọ̀rú aṣọ tó ń wọ̀. Àmọ́ àwọn ọmọ wa yìí, pàápàá jùlọ àwa obìnrin tó dẹ̀ jẹ́ pé àwa náà máa dàgbà bíi ti yín jọkàn, àwọn ọmọ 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 wa, wọn á rí àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀. Kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ lè gbà wọ́n pé lóòótọ́ iṣẹ́ ilé ń ṣe o, àmọ́ ẹ̀rìn báyìí, ẹ̀tọ́ báyìí, ẹ̀rìn báyìí?
Ẹ sí ẹ jèrè, ọpọlọ yóò ní dàrú.
Àmín.
Wọn ò kú ṣẹ̀ṣẹ̀ máa wí fún wọn, Ọlọ́run jí ẹ gbọ́, Ọlọ́run jí ẹ gbọ́, bẹ́ẹ̀ gbé gbọ́ fẹ́lẹ́ dà yín, bẹ́ẹ̀ tún gbẹ́ tún gbọ́ fẹ́lẹ́ dà yín, àmọ́ òmì kẹ́ ẹ gbọ́. Ṣe rí ní ilẹ̀ Yorùbá, àpọ́nlé kò sí fún obìnrin tí bá rìn hòhò. Wọ́n ní ìtàn obìnrin ó ní abẹ́ obìnrin. Ìtàn yóò jọ nǹkan kan lójú yín mọ́, tìbí náà yóò dé àyín ni. Bàbá àwa tá à ń kọ́yàn lọ́gbọ́n ká ní ṣe róòlù aṣẹ́wó láti mọ̀ pé tó aṣẹ́wó ìmúra wọn ni bí tí àǹtí yìí wí. Nígbà tẹ́ ẹ̀ wá ṣe páàsì kan, tẹ́ ẹ̀ ṣe kankan, tẹ́ bá fẹ́ jáde, tẹ́ ẹ̀ wá múra bí ọmọ kálájà ń jó, kọ̀pọ̀ yín lè ayé òtún wá mọ ẹ̀dá ẹ̀ mọ̀ òun lágbájá nù. Ìka tí wọ́n bá nà sí yín, ẹ mọ̀ pé kì í sẹ́yìn nìkan so àwọn tó jẹ́ pé gbogbo àwọn èèyàn pátápátá tọ́wọ́ tó sọ̀rọ̀ àǹdí yín pé bí ẹgbẹ́ àwọn ni àwọn kíní ò tiẹ̀ kọ́ra wọn lẹ́kọ̀ọ́ dáadáa. Ẹ wàá máa rìn wò káàkiri, kí ló dé? Ìyẹn gidi ló sì bí yín. Ẹ jẹ́ ká hùwà dáadáa, ẹ jẹ́ ká rìn dáadáa. Kọ́mọ̀ ṣe ń tíátà gan tí ẹ máa mọ tí ẹ máa rìnrìn kínní níta wọn. Ẹ máa gbọ́ àwọn ọkùnrin tí ẹ bá ríru yín, tí ẹ bá lọ he yín, wọ́n kàn yọ yín jẹ ni, kò sí tí wọ́n fi ń ṣe. Tọ́lẹ́nì kò ní lọ́mọ wèrè kò pé lòún fẹ́ fẹ́ lé níjẹ́ mọ́ kiri kátẹ̀ tó rí igi bórí igi ọlọ́ba mi ọ̀rọ̀ lọ́kàn kẹ́ mọ́ bọ́tọ̀ tó dáa o, tèmi nu o.
Èmi tí ẹlẹ́gìí tí wọ́n mi gbé tó gbé sí yẹn pé Ọlọ́run á bá wa rọ̀ yín lọ́kàn kẹ̀mà ò, torí wọ́n máa ń dáṣà kan pé èmi ni mo kúkú lára mi, ẹ̀ ara mi, nǹkan tó mo fẹ́, ara mi, nǹkan tó wù mí. Àmọ́ nǹkan tó wù ẹ́ lóòótọ́ kò tún wá bójú mu. Òun ni mo ṣe ní bóyá tán bá gbọ́ lẹ́nu ẹ̀yin àgbàlagbà pé arúgbó náà máa ṣògèrì.
Kísà ló gbà rí.
Àtọ̀ wọn ní amọ́roro ó ń bọ̀ wá àdógbò. Ìjọ wo làwọn ọmọ àtàwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ wọn á rí yín, wọn á máa sọ pé, "Ah, mọ́mí wa ló hùwà bẹ́ẹ̀, ìyá ìyá wa ló hùwà bẹ́ẹ̀ yẹn." Mi rò bóyá ó dáa tó gẹ́gẹ́ bí mọ́mí ṣe sọ. Lágbára Ọlọ́run, ìṣẹ̀yìn á túbọ̀ máa tẹ̀síwájú. Kókó kókó báyìí lára ọ̀tá máa le ẹ̀, àní gbọ́ ikú ọkọ bá a ṣe gbọ́ kú ọkọ, àní gbọ́ kú yín lásìkò yìí. Iṣẹ́ tẹ́ ẹ ti ṣe lẹ̀, ẹ̀ jọ̀rọ̀ ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run lọ́la aláwọlá pátá ìlà ilẹ̀
àdẹ̀fẹ́ ṣiṣẹ́ o. Lẹ́nu jọ́ mẹ́sàn-án wọ́n pòròdúsì pé káyé náà wọ́n bèbè náà jójó dùnú o, ọlọ́pọ̀ gbàánú dìde.
Àmín, àmín, àánú adé dìde. Ẹ láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín pé ẹ kú ìdìde o láti níyàn níyàn ibi tẹ́ ti wá, tẹ́ ẹ̀dẹ̀ rò pé akérèjọ́ ò la bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tẹ́ ẹ dá wa lóhùn. Wọ́n ní àgbà yín àtúbọ̀dálẹ́ o. Ẹ ṣeun mà.
Ẹ mọ̀ sí adúpẹ́ iléeṣẹ́ yín AK kí n lè pè?
AK Media Studios.
AK Media Studio.
Media.
Ọlọ́run ó bùkún ní gbogbo ọ̀nà.
Àmín.
Ọlọ́run ó bùkún ní gbogbo ọ̀nà.
Àmín.
Ẹ kéré lójú, Ọlọ́run jẹ́ kí ẹ dàgbà ń kú.
Àmín.
Ẹ wà dàgbà tí gba yóò wà mọ́ ètò kìkì yọkàn sí dáadáa lágbára lọ́ọ̀lọ́.
Àmín.
Ẹ wọ́n ní ẹja òbómi gbé kó mọ́ sàn lọ, gẹ̀dẹ̀ òbódò gbé kó mọ́ dàgbẹ́, nìkan ò bá wà rìn kó mọ́ sóríire. Àgbáríkọ̀ la gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan tí ẹ̀ ń gbé wá sí àyìn ní agbára lọ́ọ̀lọ́, òkè òkè lẹ́mọ̀ fọ̀.
Àmín.
Wọn ẹ̀ ní mẹ́rí ní gbogbo ẹ̀kọ́ tí ń sì kò ní ṣe gbogbo àwọn ọmọ náà.
Àmín, àṣẹ.
Ẹ̀yin èèyàn wa, ìyá wa, ọlọ́mọ ọkùnrin.
Àṣẹ.
Tàkùtẹ́nu ò ní gbé yín.
Àmín, àmín.
Gbogbo orí kọ̀ọ̀kan tí ń bẹ ní àárín náà tẹ́ tí ń gbọ́ mi, tàkùtẹ́nu ò ní gbẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín, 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 àmín.
àní sígbà àní sísọ o. Ọlọ́jọ́ orí bẹ́ẹ̀ yọ sẹ́bẹ̀ o.
Àmín.
Wàlá wàlá haúlà wàlá kúrátà
ìlà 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 tí mo wà àdúrà bọ́jú.
Mo dúpẹ́ o.
Mo gbé tó àdúrà mi. Ẹ̀yìn wọn lórí ètò Oyinmomo, àlérè jù báyìí lọ, ẹ̀ kì í dùn kó pọ̀, wọn ní ṣókí báyìí ó lọ́bẹ̀ oge. Ẹ̀ tẹ́ bá tún fẹ́ ká gbé màmá wa ń jọ mi, ẹ̀yin ẹ kọ́kọ́ lọ wá wọn lórí ẹ̀rọ ayélujára. Wọn ti ṣí Instagram account, wọ́n wà ń bẹ̀, tàbí phone number wọn. Ẹ̀ tẹ́ bá nídìí àfiránṣẹ́ sí yín. Ẹ̀yin tí Ọlọ́run bá dẹ̀ yọ̀ǹda fún náà, tẹ́ mọ̀ wípé change náà Ọlọ́run bù sápò yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa rántí àwọn ìyá yìí. Iṣẹ́ tán ti ṣe lẹ̀ òun làwa kan ń jẹ lóòótọ́ lóòótọ́, ká má bùnà Ọlọ́run mọ́ra ẹ̀ àti jẹ́ wa àti mu wa, kọ́lọ́ má fi síbi tó nira. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò Oyinmomo, mo sọ pé ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà wa. Ṣé mo wípé àwa kàn ń ṣe ni, Ọlọ́run ọba ló ń fi kí ni, òun ló ń fi yọ̀ sí tó fi ń dùn. Èyí tí ò bá kàn ẹ́, má débẹ̀, má dà sí. Oúnjẹ tó ò bá mọ̀ díẹ̀, dákun, má jẹ́. Ọ̀rọ̀ tí ò bá kàn ẹ́, fílẹ̀ náà. Kí ló ṣe é náà? Èmi ni mo pọ̀ báyìí, èmi ni mo gbọ́. Wọ́n máa fi blow, wọ́n á fi yọ pákọ̀ tí ẹlòmíì báyìí sọ̀rọ̀ tí ó kàn ní o. A ní ìrìnjú báyìí lọ. Ire àti ayọ̀ kó máa bá yín gbé, kó máa bá èmi náà gbé. Ẹ rántí o, God bless you, God bless me, God bless Nigeria.